Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dami Ìgbòho ṣá olúwa mi o, Ìgbòho ṣá ọlá bàbá dami, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ Fúlàní, Ìgbòho ṣá bàbá dami òye sọ̀rọ̀, ẹkùn ọkọ Fúlàní, Ìgbòho ṣá ilẹ̀ sọ́ọ́dẹ̀ Ìgbòho àwọn ṣe ṣàlẹ̀. Ìgbòho sọ̀rọ̀ ìgbòho, bàbá dámì òṣù, ó pọ̀ ó pọ̀, àwọn ṣe ṣàlẹ̀. Ó pọ̀ aláyé àwọn àjànà ó pọ̀, bàbá dámì ọkọ̀ Fúlàní ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Ìgbòho Sunday bàbá dámì.
Ẹ wá wo gbòòrò. Ọmọ Fúlàní sani gbòòrò. Òun ló ní.
Ìgbòho ṣá o, Ìgbòho, Ìgbòho.
Ọmọ Fúlàní sani gbòòrò. Èlé bì í.
Ilé bàbá mi àlàbí ìbá ṣe ṣe ń pé olú ọmọ ènìyàn ẹlẹ́gbọ̀n lóko òkun ló bá tó wà wá wá ọlọ́gbọ́n ní adébá tó bá ṣe àjẹ́jù rẹ̀.
Ìgbòho ṣá, Ìgbòho ṣá, Gabriel wà ń bí o.
Bàbá o.
Gabriel Afọláyan.
Mo kí yín o, ẹ̀gbọ́n nìyẹn, bàbá mi.
Àgbàlagbà, ẹ̀kún ọkọ̀ Fúlàní kò ní bàjẹ́, ẹ̀kún ọkọ̀ Fúlàní ṣọ́ńpẹ́ni wọn tó bẹ́ẹ̀ ọ̀gá wa.
Wọ́n ti dàgbà ní sẹ́yìn o. Ìpínlẹ̀ jẹ́ máa wò pé wọ́n mọ̀ tó ń bẹ lẹ́nu yìí, wọ́n mọ̀ tó ń bẹ lọ́kàn yìí, òun tó ń jẹ́ kẹ́ máa dá ní pé tó wá jẹ́ ìdílé ẹ̀jẹ̀ o, àdúgbò máa ń gbé bọ́sà ìgbò.
Ikó ńlá.
Lọ́jọ́ ègbò pé bá a ṣe òní gbọ́. Ayé ìta nìyẹn, ayé sẹ́ àkórè pé máa ń gbé bọ̀ pẹ̀lú Pasuma, wọ́n ti dàgbà ní sẹ́yìn o. Ṣé gbogbo ọdún 15, 20 years yẹn, 15, 12 years ago lẹ́sìn fi sẹ́mi ìlànà ọba tó o.
Èsì ẹ̀ náà ni.
Pàǹtẹ̀tọ̀ òun wá mú ṣe lábàdà yóò ṣeré. Kò sí wàhálà ọ̀rọ̀. Òun ọlọ́run ṣogo lábàdà yóò ṣeré. Tó jáwọ́ ọmọ àdúgbò wọ́n tún máa sin oṣù pàṣẹ èrè kò wọ mọ́tò. Kó máa lọ ilé ẹ̀ jẹjẹ. Òun àbábá ló ṣàwùkàṣe. Ó wádìí òrò lábàdà lákàlà ó wá ṣeré bẹ̀ ó dẹ̀ ń lọ lọ́sọ̀rọ̀ ọ̀gbun ló bá dé. Kí ló wọ́n ṣe yìí? Tẹ́lẹ̀ fún pípa àtúmọ̀ òní wá. Àjẹkùn lẹ́fà so. Ayé takọ́ nìyẹn lábàdà àgbàtọ́. Sáré ìtọ́nà òtò. Òtò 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 ní àmì òrò tí òun ìgbàdàn gbogbo. Báyọ̀ náà ló tọ́ náà tó máa lọ sórí. Kò sí òṣùpá ẹyẹ bí sílẹ̀ lórí ilẹ̀ ìgbàdàn yìí. Àfàìmọ̀ bóyá nínú ilẹ̀ lóko, kò lọ́mọdé lórí ilẹ̀ àti òkú òṣùpá.
Olóko lórí wọ́n ní kókó nílùú, olóko nílùú. Alákàjá.
Sọ́nà òkè. Òkè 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 olúwa ní òkè tí òun rẹ̀ kọ̀ gbogbo. Dáìbò lọ́gbọ̀n tó náà tó ìyá rẹ̀ tó. Òṣè ọ̀rẹ́ bá lè owó ṣùgbọ́n o. Bàbá rẹ̀ ní ìtọ́sọ́ pé owó ṣùgbọ́n. Ẹ̀yà fi sílẹ̀ owó ní ìyá ìjà lójú. Àfàìmọ̀ bóyá ló ń lọ gbogbo. Ìdáwọ̀ lé lórí rẹ̀ wá ní owó òṣùpá. Ó tún sọ pé tí mọ́mí àdábì ibà máa ṣú fún mi. Tí mọ́mí àdábì ibà máa ṣú fún mi. Wọ́n ní màmí oṣù pa máa ní ẹ̀rà o. Ṣé tí wọ́n ní báyìí? Pé bàbá sọ fún yín pé Pasuma àfẹ́wọ́tọ̀ yín lájẹ́gúnlẹ̀. Ẹyẹ máa dá òtún ọ̀rọ̀ lápá rẹ̀ gbọ́ngàn. Ìkan náà ní gbogbo. Àṣẹ́gun ẹ̀ dára yín. Inú dárí sókè ní o, àbá àtàbàgbé. Dárí sókè. Ìyẹn dárí sókè wà lọ́dún bọ́ọ̀bọ́. Ọmọ ya náà ní o lágbára ẹ̀gbọ́n. Tó fi jẹ́ pé ìjókòó wa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ àdó àdó ọ̀rọ̀ tó wà lọ́wọ́ lọ́wọ́ èlò lọ́wọ́ sí àjọ wà lọ́wọ́ àdó. Ojúbọ bá wá sọ, tọ́gbà bẹ́ẹ̀ rẹ̀ sọ, wọ́n ní lè wọ́n ṣe, ṣé lè wọ́n ṣe, ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ, ẹ̀yin ṣàmà rò. Ẹ̀yin olólùfẹ́ bá sọ, ẹ̀yin ṣàmà rò. Ẹ ṣe ètò ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ, ẹ̀yin ṣàmà rò. Ó yá kí má sùn sọ yìí kẹ́kí.
Ẹgbẹ́ bí ijó ọpẹ́, alápàdúpẹ́ ọmọ ọ̀yàn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.